Jesus, you are the pillar that holds my life. Ìwọ ni pillar tó gbé mi ró.
You are the pillar that holds my life.
You are the pillar that sustains my life.
You are the pillar that holds my life.
You are the Master Jesus.
Master Jesus, you are the pillar that holds my life.
Master Jesus.
Master Jesus, you are the pillar that holds my life.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá. Ẹ̀yin ni.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
You are more than a father. You are more than a king. You are more than everything to me. You are my father. Hey.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
Ancient of days, as old as you are, as old as you are, you will never change. Yeah, Ancient of days, as old as you are, as old as you are, you will never change. Ancient of days.
Ancient of days.
As old as you
Hey! Ẹ tún kú lé lónìí o, ẹ̀yin èèyàn wa. Ẹ mọ̀ káàsán níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ẹ kú ìyálẹ̀ta àyílóye pé bóyá fọ́ọ̀lù sọ́dọ̀ yín nù. Ẹ káàárọ̀ àyílóye pé ẹ̀ẹ́dì ẹ̀ tí wọ̀sán. Ẹ kú ìrọ̀lẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ káàbọ̀ lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lálàgbà, àtọyún inú àtàsẹ́ ẹ̀dí, gbogbo yín la kí o. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́yá tòní o. Ṣọ́wọ́yá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Bàbá ríà Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, mo rí yín o, ikú àbọ̀. Bàbá wa alága pírẹ́sídẹ̀ǹtì ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, mo rí yín o, ẹ kú àbọ̀. Amos Olúwọlé Ọmọtúndé JP, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ìjíwọlé Olútóyìn Clara, mo kí yín, ẹ kú àbọ̀. James George, bó o ní iṣẹ́ wa, mo rí yín o. Olúwafẹ́mi Oṣùọ́lálé OOI, ẹ kú àbọ̀. Adémọ́lá Almaroof Nurudeen, mo rí yín, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọ́wọ́yá la wà o. Hey. Thank God it's Friday. Olúwa ṣeun, Friday ti dé. Olúwa ṣeun, òpin ọ̀sẹ̀ ti dé. Olúwa ṣeun, weekend ti dé. Jímọ̀ olóyin rèé. Wọ́n lórí aláàárù yìí burú burú kálẹ̀ mọ́lẹ̀. Kò sí bóyá ewu kò ṣe tába ti mú Monday báyìí, inú ẹlòmíì àtúnbàjẹ́. Friday lámú yìí o. Weekend bẹ̀rẹ̀ lálàálẹ̀ Friday. Èkó ò ní gbàgbàkúgbà, Baltimore gan ò ní gbàgbàkúgbà. Ìjíwọlé Olútóyìn Clara, wọ́n ní ẹkú ètò. Ọlọ́bàrẹ̀ Ọláwùmí, bàbá onífọ́tò, bó o ní ẹmọ̀ kú àbọ̀. Ọlábàrẹ̀ Ọláwùmí, mo rí yín, ẹkú àbọ̀. Eh?
You are wonderful. You are glorious. You are bigger than what people
You are so good.
You are wonderful. You Glorious, you are bigger than what people say.
Tàlàbà fi ọwé. Tàlàlé bá ọ̀dọ́ gbà.
Bẹ́ẹ̀ ni, tálà bá fi ọwé eléré ẹlẹ́rù nìyí.
Tàlàbà fi ọwé o.
Elédùmarè, ọba ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn.
Ọ̀dọ́ gbà.
Àtọ́bàjáyé.
Ọlọ́run tó
Ọba tó tún jẹ́ arọ́jọ́ òní.
lù lọ. Tàlàbà fi ọwé.
Òní ọjọ́ 29 oṣù kẹta ọdún 2019.
Tó jọ lọ lù lọ.
Ẹ̀dúró ń gbà wo la mú January 1 náà?
Tàlàbà fi ọwé.
Níbo la bẹ̀rẹ̀ Happy New Year? Oṣù kẹta rèé. Àkàsọ̀ kínní amúgùn wo.
Fi ọwé.
Àkàsọ̀ kejì amúgùn wo. Àkàsọ̀ kẹta là ń gùn yìí o. Kọ́ba Olúwa ó jẹ́ ká gùn ún kákẹ́sẹ̀ já.
Because there is no one, ìwọ ni mo ní láyé lọ́run.
Blossomi Buki.
Ìwọ ni mo ní.
Blossomi Buki, bó o ní ẹ mọ̀ fún àbọ̀ sórí ètò.
Lọ́run àtayé sẹ́.
Mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. I can see you, my dear sister, God bless you.
Jésù, ìwọ
Mo ní kò sẹ́lòmíì lẹ́yìn Olúwa. Ọba Èdùmàrè tó ń ṣaráyé láàánú, Olúwa ọba tó ń jẹ́ èmi ni èmi ni.
Ìwọ ni mo ní.
Ọba tó lani, atópani, atótúniṣe, atótúni sílẹ̀. Ọba tó jọba kárí ayé gbogbo. Ọba tó yẹ pọ́ùn ló ti mọ̀nà débi tẹ́nìkẹ́ni ò mọ̀nà rí. Kábíyèsí, ọba ní gbogbo ayé wólẹ̀ sí.
Jésù, Jésù.
Ọ̀túnba White House, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ọ̀túnba one, Ọ̀túnba White House, Ọ̀túnba Òtúgò, mo rí yín, ẹ kú àbọ̀. Ọ̀túnba White House, ṣé wà?
All I have is you in heaven and earth.
Mo ní kábíyèsí lògbógbó tìrìgbó, ọba tí kì í ṣẹ̀rù bá ní.
Hey,
Ebó òun lolúborí, ọba tó borí ohun gbogbo.
In heaven and earth.
Kábíyèsí la fẹ̀yìntì tá a fi ráyọ̀ wọ̀ o. Torí pé òun làti wáyé ọjọ́, òun làti wọ̀ oòrùn. Hey! Arúgbó ọjọ́ tó bẹ kúwò tó mú kú lẹ́rú, ògbógbó tìrìgbó, ọba tí kì í jẹ̀bi. Òun la gbogbogbò, ọba tí kú ṣe lọ́ba.
All I have is you.
Ọba àgbàwájú lẹ́kẹ̀mí àbí bàbá ta ní òmu ó nìkan. Mo ní all I have is you.
All I have is you.
Ọ̀túnba White House, mo rí yín. Wọ́n ní how you dey, nice one. Ẹ ṣeun, ẹ ṣeun. Lọ́jọ́ ọjọ́ kan à ń gbé yín bọ̀ lórí ètò bí
Jesus.
ẹ̀yin à ń gbé yín bọ̀ lórí ètò káwọn ti gbọ́ tí mọ̀ ó mọ̀ Ọ̀túnba White House, authentic Ọ̀túnba White House, yẹ́sìkẹ́.
Be lifted up.
Gbé body ẹ pẹ̀lú òní.
Lifted up. Oh Lord, be lifted up. Hey, for you are holy, righteous and worthy. Oh Lord, be lifted up, be lifted up.
Gbé sókè, gbé sókè, gbólúwa sókè. Agbólúwa ga. Ọba alápá kábíkábí. Ọ̀dúndún aṣòdédẹrọ̀. Kábíyèsí àtọ́bàjáyé. Ẹlẹ́rù níyìn, ẹlẹ́bùrú ìkẹ́. Ayọ̀túndé Ayọ̀dìran, mo mọ̀ rí yín, mọ́nà mi ìbò ni. Ṣé wà? Ṣálàáfíà lẹ́wà.
Mo gbé ọ̀gá o.
Vijay Brangama, my dear friend, I can see you.
Ọba ìgbàlà.
Vijay Brangama, I see you. Ìyábọ̀ Àkànjí, mo rẹ́yìn náà o.
Àtàbàtúbú Ẹlẹ́dùmarè gbanigbani tí ayé ń fẹ́.
Ee.
Ṣé ọkùnrin mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá o, ọba ìgbàlà.
Túndé Ayọ̀dìran, wọ́n ní well done o, Diamond, ẹ káàsán, ẹ kú àsán, ẹ káàsán.
Ìgbà tí mo wà láyé sẹ́yìn mi àyìn bàbá.
Ẹyin wọ́n bẹ̀ fún.
Àní ẹni tí kò yí bàbá.
Òkú kélé tẹ́ni.
Ẹ sọ pé ó lọ́wọ́lọ́wọ́ bí oyin bàbá.
Òkú kélé tẹ́ni.
Àní ó ti máa láyé bí oyin bàbá.
Òkú kélé tẹ́ni.
Ee, ọba onílé ayọ̀ mo gbèjà. Ọba
Ìyàwó wa wọlé o, Fọlákẹ́ Ayọ̀dìran. Ayamọ́nà mi, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní ṣé ń gbádùn wa, à ń gbádùn yín, ẹ kú àbọ̀. Ayamọ́nà mi, bó o ní ṣé wà? Ìyábọ̀ Àkànjí, wọ́n ní ẹ kú iṣẹ́ o, ẹ wo iṣẹ́ ńlá ni ọkọ̀ jẹ́ àbíkíábù.
Jésù ga o, ọba ọlọ́lá.
Àní ẹ bá mi gbẹ̀gẹ̀, bá mi gbẹ̀gẹ̀, bá mi.
Mo ní ṣọwọ́ yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú.
Ọba ọlọ́lá.
Ṣọwọ́ yá lẹ́tò tó ń halẹ̀ gbẹ̀rẹ̀. Ṣọwọ́ yá lẹ́tò tó ń ṣá prápra.
Jésù ga o, ọba ọlọ́lá.
Ó gbé ọ̀gá.
Ẹ ó dà.
Ọlọ́run alágbára
Kó o bẹ̀ fún jọ.
Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Máa gbé ọ̀gá Olúwa.
Èmi yóò gbé ọ̀gá.
Máa gbé ọ̀gá Olúwa ọ̀run.
Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Ọba àwọn ọba, èmi yóò gbé ọ̀gá.
Adéọlá Àjàyí, ẹ kú àbọ̀ sórí ètò.
Láàrin ọ̀pọ̀ ènìyàn.
Ṣọwọ́ yàrá lẹ́sàrí Agboola Rédíò TV.
Èmi yóò gbé ọ̀gá.
Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀. Ẹ máa like ẹ̀. Ẹ máa share rẹ̀ sáwọn ọ̀rẹ́ yín ẹ̀yin. Ẹ̀rọ tẹ́lẹ̀ pè wá sí 443-410-2427, 443
Mi ò rí irú Ọlọ́run èyí.
4102427.
Látọjọ́
Látọjọ́ tí mo ti rí.
Ẹ wò ó lálẹ́ òní ní KOF Sports Cafe. Ó máa ṣẹlẹ̀ ń bẹ̀ lónìí.
Ṣẹ̀fẹ̀ iná bá tẹ̀ ṣèlérí tẹ́ ẹ mú ṣe o. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Gbanigbani tí ayé ń sáyà. Kábíyèsí, mi ò rí irú Ọlọ́run èyí rí o. Ee o, ee o.
Àní láṣálẹ́ òní ní KOF. Prince Mike Ìṣọ̀lá and the African Juju Beat. Bóyá ẹ ti ń gbọ́ Prince Mike Ìṣọ̀lá and the African Juju Beat. Àwọn náà máa dálẹ̀ látago 8 mọ́jú òní ní KOF Cafe, 4869 Glendale Road, Bowie, lálẹ́ òní.
Àmọ́ mo ń ríṣẹ́ rẹ̀.
Ọ̀fẹ́ lowó òwòrán o, ọ̀fẹ́ lẹ máa fi wọlé.
Aya Fáṣọra.
Ee.
Ọlọ́run wípé ẹ wá.
ẹ
Aya Fáṣọra.
Tí ẹ bá débẹ̀, ẹni bàbá ló ń tá lóníkẹ́ ẹ wá.
Mi ò rí orí bàbá.
Tí ẹ bá débẹ̀, ẹni Dayọ̀ Agboola Rédíò TV lóníkẹ́ ẹ wá. Àwọn náà máa wà bẹ́ẹ̀ by God's grace. N ò rí orí Olódùmarè, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ, kábíyèsí alágbára ńlá. Ọba tó gbani, àtó lani, àtó túnṣe, àtó lóríire fún ni.
Nítorí bí o bá sí ti Jésù Kristi o.
Àní lálẹ́ òní ní KOF Sports Cafe.
Bí o bá sí ti Jésù Kristi
Prince Mike Ìṣọ̀lá and the African Juju Beat, wọ́n máa dá Juju night sílẹ̀ lálẹ́ yìí, ó máa ṣá pro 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 pro.
kí ni ilé Dáfídì? Ọfà ọ̀tá ò bá ti bà wá.
Emmanuel Kanu, mo rí yín o, ẹ kú àbọ̀.
Ọlọ́run mi o.
Emmanuel Kanu, mo rí yín o. Ṣáàfíà lẹ́wà.
Ọlọ́run mi o, àmọ́ mo ń ríṣẹ́ rẹ̀ láyé mi. Ayé Fáṣọra.
Ọlọ́run mi, wípé ẹ wá. I have assurance. Ọlọ́run mi, wípé ẹ wá. Mi ò rí orí kankan.
Mi ò rí orí o, Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀.
Mo ríṣẹ́ nínú ayé mi.
Mi ò rí orí o, Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀ láyé mi. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi, lẹ fi dá mi sí o bàbá. Olúwa.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, Kì í ṣe títóbi mi, lẹ fi dá mi sí o bàbá.
Mi mọ̀ ọ́ ṣe kọ́, agbára kọ́ rárá. Igi gbígbẹ dúró tútù wó lulẹ̀ o. Ta ló lè sọ bó ṣe
Ẹ wò ó lórí ètò yìí lónìí.
Agbára mi kì í ṣe
Ẹnìkan send nǹkan sí mi lórí WhatsApp lánàá.
O bàbá. Olúwa.
Mo sì wò ó pé ó yẹ kí n kà á sóde. Ohun tó bá dáa kò dáa fẹ́nìkan ṣoṣo. Gbogbo wa ló wà fún wáyé.
Ibi tẹ́ sì mí dé.
Ibi tẹ́sí mi dé.
Mi ò mọ̀ pé mo lè débẹ̀.
Mi ò mọ̀ pé mo lè débẹ̀, kábíyèsí.
Mo yìn ọ́ lógo.
Mo yìn ọ́ lógo.
Olúwa.
Èmi ẹni tí wọn bá tà kán mi ra tùpà. Mo wá dẹni àjítaná wò. Olúwo ṣeun, mo yìn ọ́ lógo. Wọ́n ní bọ́mọdé bá dúpẹ́ oore àná wà láìtaláì yọ́gbà mi. Mo dúpẹ́ oore ibi tó sì mí dé. Wàá tún gbé mi kọjá bí bàbá gọ́ọ̀dù.
Ọdún tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Àìmọye ẹni tó bẹ̀rẹ̀
Ruth Ọládé Adéjùmọ̀, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ o.
Àìmọye ẹni tó jẹ́ pé ọ̀pọ̀ Débi iṣẹ́ rere wọn ní ikú pa wọ́n.
Bó o níṣẹ́? Ẹ kú iṣẹ́. Ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ètò ní ṣọwọ́ ń yá ìwà nǹkan fìdílé ẹ fìdílé nǹkan.
Ṣẹlẹ̀ o. Àìmọye ẹni tó wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé. Ní tèmi, mo yìn ọ́ lógo. Ee, mo yìn ọ́ lógo. Ibi tẹ́ sì mí dé. Mi ò mọ̀ pé mo lè débẹ̀ o. Bàbá, mo yìn ọ́ lógo. Mo yìn Olúwa.
Mo yìn ọ́ lógo.
Mo yìn ọ́.
Mo yìn ọ́ lógo.
Ibi tẹ́ sì mí dé.
Ibi tẹ́ sì mí dé. Lọ́wọ́ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti mi, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti mi o, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Oore tẹ́ ṣe láti January dé December fún mi mo fẹ́ wá.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́.
Emmanuel Ọ̀hábẹ́sì, mo rí yín o, ẹ kú àbọ̀. Muideen Àyànkúnlé, mo rí yín, ẹ kú àbọ̀.
Iṣẹ́ oníṣẹ́ mo wá mo fẹ́ wá o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Ọmọ mi ò lọ́mọ lọ́mọ bàbá mi mo máa wá yàn o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Aláya mi ò dáyà aláya bàbá mo wá yàn o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Arábìnrin ọkọ ẹ̀ ò dọ́kọ lọ́kọ dúpẹ́ fún bàbá rẹ̀.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Torí náà, who is greater than Jehovah Lord divine o?
There is no one greater than Jehovah Lord divine.
And he said, who is bigger than Jehovah Lord divine o?
There is no one bigger than Jehovah Lord.
He's excellent.
Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
Excellent.
Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
And he said, who is awesome than Jehovah Lord divine o?
There is no one awesome than Jehovah Lord divine.
And he who is mightier than Jehovah Lord divine o?
There is no one mightier than Jehovah Lord divine.
Excellent.
Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
Ẹ wò ó, Hot Vibes, Hot Vibes pẹ̀lú Ayọ̀túndé Ayọ̀dìran, ó ń bọ̀, ó ń bọ̀ lórí agodo wa láago 5 lónìí. Bá a bá ṣe parí eléyìí, ẹ fojú sọ́nà fún Hot Vibes pẹ̀lú Ayọ̀túndé Ayọ̀dìran yẹ́sìkẹ́.
Excellent is your name.
Olúwa mi ó tóbi, kábíyèsí, alágbára ńlá ni ọ́. Tẹ́ ẹ bá wojú aago yín, aago 2 ó kù ìṣẹ́jú 14 báyìí. Aago 2 ó kù ìṣẹ́jú 14 lọ́dọ̀ tí a ń hàn yín. Báago 7 òye ti kù ìṣẹ́jú 14 nínú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n sáré bẹ̀rẹ̀ kan dé yàrá àkéde wa. Ẹ gbòṣ.
Ìwọ lọ́ba àwọn ọba.
Ẹyin.
Bẹ́ẹ̀ni, ta ló dàbí rẹ̀?
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kò ó. Àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí. Sọ́wọ́nyá. Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ Ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Sọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgún ọ̀sán ògiri gbígbẹ ni. Sọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your great planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
níbi Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your great planning. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o.
Bàbá
Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live and performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Alonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ tún káàbọ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọwọ́ Yá o.
Ṣọwọ́ ń yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́ ń yá lẹ́tò tí gbogbo ará àdúgbò ń gbọ́. Bàbá mo ráàánú gbà, mo rí yín o, ẹ kú àbọ̀. Muyideen Àyànkúnlé, mo rí yín. Peter tí ayé à, mo rí yín o. Ìyá wa Aṣíjúwọlá Adébólú, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Bàbá mo ráàánú gbà, wọ́n ní the Lord will take control in Jesus' name. Lẹ́yìn onígbìyànjú lọ́lọ́run wà. Ìfú ẹ̀sà, ẹ ṣé, ẹ ṣé. God bless you, sir. Lékè lẹ́bàtẹ́lẹ̀ yìí, ó ní ọba ń kíjì ìyá dúpẹ́. Adébísí Òjó, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ètò Ṣọ́wọ́yáre Ládàyọ̀ Agbọ́lá Rédíò TV. Mo ní ọ̀rọ̀ ìyànjú kan wà tá a fẹ́ gbé fúnra wa lónìí. Ẹnìkan ló send ẹ̀ sí mi lórí WhatsApp lánàá. Bóyá yìí náà dẹ̀ tí wá gbọ́ o. A wò pé ó yẹ kájọ tún yẹ̀ wò, kájọ yẹ̀ wò. Peter tí ayé ẹ̀ wọ́n ní oríyè orí yín, ẹ̀kú àbọ̀.
Mojúbà o, já Jèhófà, já Jèhófà, Jésù Olúwa, alókè bàbá ṣe.
Ẹnìkan sọ̀rọ̀, ó ní kí ni ìtumọ̀ ọjọ́ kan, ọjọ́ kan táwọn eléèbó ń pè ní one day? Kí ni ìtumọ̀ ọjọ́ kan tẹ́lẹ̀èbó ń pè one day? Kí ni ìtumọ̀ ọjọ́ kan táwọn Aláwùsá pè ní rana daya? Àwọn Haúsá náà pè ní rana daya, daya, rana daya, ọjọ́ kan, rana daya, ọjọ́ kan, ọjọ́ kan. Kí ni ìtumọ̀ rẹ̀?
Ẹgbẹ́ orí yín sókè.
Àwọn Ìgbò wa ní otu ụbọchị, otu ụbọchị, otu ụbọchị. Àwọn Ìgbò náà pè bẹ́ẹ̀, ọjọ́ kan náà ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹnìkan ló wá send rẹ̀ sí mi, wọ́n ní ká fi bára wa sọ̀rọ̀ pé kí ni ìtumọ̀ ọjọ́ kan. Lámọ̀ ní mo jù ọ́ lọ, ọ̀rọ̀ ló wà ń bẹ̀ ẹ̀.
Olówó lágbà, ọlọ́mọ ló láyé.
Wọ́n wá ní sọ fún yín pé ní ọjọ́ kan ẹ ò tilẹ̀kùn yín, ṣùgbọ́n ẹ ní lè sí mọ́ fún ara yín àyè. Ọjọ́ kan, ọjọ́ kan ń bọ̀. Wọ́n ní ọjọ́ kan ń bọ̀ tí bá pẹran tọ́pẹ̀lẹ̀ ọ̀pẹran tíyàwó lọ ta tí ò ní jẹ́ ń bẹ̀ sí ní ọmọdún.
Ẹ kí bàbá Jessica.
Ọjọ́ kan, èbó ọjọ́ kan, one day. Ibo ọjọ́ kan, otu ụbọchị. Àwùjọ ọjọ́ kan, rana daya. Ẹyin bẹ́ẹ̀ ni, ọjọ́ kan náà ni. Ọjọ́ kan ń bọ̀ o tí ìwọ tó ń wò mí yìí tó ṣílẹ̀kùn, ó tilẹ̀kùn rẹ fúnra rẹ, ṣùgbọ́n ò ní lè ṣí mọ́. Ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan, ṣáà ń rò ó. Wọ́n ní ọjọ́ kan wà tí wàá fọ aṣọ rẹ tó fẹ́ràn jù, aṣọ tó tutù sí ọ jù, aṣọ tó like jù, tó wà nílé wọ́ mọ́. Ọjọ́ kan ni. Bóyá ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti send irú kíní sí. Ńgbà mọ kà á látòkè délẹ̀, mo wò pé ó yẹ ká lè bára fi somitoro, ká fi tomitoro ọ̀rọ̀.
Aládìsá ti ní nìkan ṣoṣo.
Bẹ́ẹ̀ ni, torí pé ọjọ́ kan ń bọ̀ tí kò pẹran tọ́pẹ̀lẹ̀ ó pẹran tíyàwó ń lọ ta tí ò ní jẹ́ ń bẹ̀. Ẹyin ọjọ́ kan ń bọ̀ tó yẹ pé oúnjẹ rẹ tó fẹ́ràn jù nílé ayé yìí, oúnjẹ tó yẹ pé ò lè ṣe kọ́ ọmọ jẹun, nígbà bá ṣe é, ẹnu rẹ ò lè jẹ mọ́. Ọjọ́ kan ni.
Èèyàn ṣùgbọ́n bèbè àjọ.
Àbí ọjọ́ wa lójú, ẹ má jọ yà wá lẹ́nu. Ọmọ èèyàn kan náà lọ́kọ́ o, ọmọ èèyàn kan ló kọ́. Mo sì rí pé ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yìn ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Òde ńlá consultant.
Wọ́n ní ọjọ́ kan bọ̀ tó yẹ pé gbogbo tó jẹ àtò tó mu òní ò láàsì síkùn rẹ tó tiẹ̀ lè yá ò lè tọ́. Ọjọ́ kan ni, ẹ̀yìn ọjọ́ kan tó yẹ pé oúnjẹ tó jẹ òní ó máa tó oúnjẹ tó jẹ last.
Mo ní bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Ẹ̀yìn ṣé òun rántí ọjọ́ kan o?
Bẹ́ẹ̀ ni ẹ máa ṣe.
Ó tún bọ́chì, ọ̀rọ̀ tí ọjọ́ kan. Rádàdáyà, ọ̀rọ̀ tí ọjọ́ kan, one day, ọ̀rọ̀ tí ẹ̀.
Ẹnìkan ló send rẹ sí mi.
Mo ní bẹ́ẹ̀ ṣe ń ṣe tólúwa ń bùkún ẹ, bẹ́ẹ̀ ni ẹ máa ṣe, ẹ má máa yíwà padà. Èdùmàrè gbéṣẹ́ ajé rere kò ní. Èdùmàrè gbéṣẹ́ ajé rere kò ní. Ẹ má ṣòwò, ẹ má ṣòwò tó. Ó kẹ́rẹ́ ọjà jẹ́.
Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí curriculum vitae ẹ, CV ẹ àti experience tó o ní àti gbogbo certificate tó o ní àti gbogbo oyè tó o gbà tí ò ní wúlò mọ́, tó yẹ pé wọ́n á pè ọ́ tọ̀ tiẹ̀ ní dáhùn. Ṣé o rántí ọjọ́ kan yìí? Ṣé o ronú ọjọ́ kan yìí?
Ọmọ lẹ́kọ̀ọ́ àkété arómisálẹ̀ gbẹlẹgbẹ.
Àlọ́jọ́ ọjọ́ kan ń bọ̀ tó yẹ pé èyí tó ti ń wó ta, tó ti ń wó ẹran, tó ti ń wó síkìn, tí ò ní lè wó nǹkan kan mọ́, tí ó di gbẹ̀gẹ̀ nílẹ̀. Ṣé o rántí ọjọ́ kan yìí? Ṣé o gbìyànjú ayé rẹ lẹ̀? Ẹnìkan ló send ẹ̀ sí mi o, èmi kí mo kọ́. Àwọn ọlọ́pọlọ kan ló kọ́ ayin, àbí àwọn ọlọ́pọlọ kan lọ́kọ̀ ńgbà wà ń léèwé ńgbà wọn ní àrè kàwé, ìwé tá àrè kà ṣáà là ń ṣe research ẹ̀ ni. Ẹnìkan ti ṣe síbẹ̀, kákànlẹ̀ gbé káka ni. Ó tún wá mọ̀ fún wọn wàhálà láti kà tọ́wá ní wá kọ́ sílẹ̀ fúnra wa ń kọ́. Tí mo lúpọ̀nà, mo rí yín o, ẹ kú àbọ̀. Àdúpẹ́ lọ́wọ́ yín tẹ́ máa ń jọ ìwà lójoojúmọ́. Àgbàdo òní kàn yín o. Adégbóyèga Kúkọ̀ yìí, ambassador Adégbóyèga Kúkọ̀ yìí JP, mo rí yín o, ẹ kú àbọ̀. Àwọn ṣẹ̀gẹ́tò nìyẹn, bó oníṣẹ́ wà. Ẹ káàbọ̀ sórí ètò wa Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Àní ohun tá a mú wá lónìí, ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ ọjọ́ kan tí náà dilẹ̀ lẹ́yìn asusu jẹ. Ọjọ́ ọjọ́ kan tó yẹ pé aṣọ tó wọ̀ ń lójó ní lásàjọ tí wàá wọ̀, ṣó ń ronú ẹ̀? Àwọn mímọ̀ wò pé kí ni bàbá ló ń tà sọ yìí. Kọ̀sẹ́ni tí mo fẹ́ gbọ́rọ̀ kú, àbí ọjọ́ ọjọ́ kan náà ni ọ́ lọ lọ́jọ́ òun. Ohun tó bá ṣe é lẹ̀ ló máa dé bá. Wàláì tẹ́láì tẹ̀síláwa. Ohun tó bá ṣe é lẹ̀ ní ìsìn lọ́dẹ bá ń jọ wájú, ń jọ àgbéǹde, ń jọ àìkán mọ̀. Wọ́n á ní mo dàáfà irun mi náà, irùngbọ̀n mi kú tí ń jọ dàáfà lọ. Túndé Fìtílà Tẹ́jú Oṣó, Túndé Fìtílà Tẹ́jú Oṣó, àáfàá wa Túndé Fìtílà Tẹ́jú Oṣó, àrùlẹ̀ námù námù námù, ẹ kú àbọ̀ sórí ètò. Ohun tá à ń bára wa sọ lónìí náà ni pé ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí fọ́ pẹran tọ́pẹ̀lẹ̀ ọ̀pẹran tíyàwó ọlọ́ta tí ò ní jẹ́ ń bẹ̀. Ọjọ́ ọjọ́ kan ń ìmúra wo ló ṣe lẹ́dọ́jọ́ òun ẹ̀yìn. Ẹnìkan ló send ẹ̀ sí mi lórí WhatsApp lánàá. Àwa wò pé ó yẹ ká kà á fúnra wa, ká kà á bóyá ẹ ti gbọ́ àbẹ́ ẹ ti gbọ́. Ó ní ọjọ́ kan wà tó yẹ pé ẹ tó fẹ́ràn ẹ, tó dàbí ẹ pé ló fẹ́ràn jù ní ayé yìí, kò tiẹ̀ lè súnmọ́ ọmọ. Bóyá wọ́n ti rèé gbé ọ sínú sàárè inú igbó kan. Àyíká láyé ìsìn báyìí, wọ́n ti wáyé wọ́n ṣe sàárè síwájú ilé mọ́, wọ́n ṣe sínú yàrá mọ́, inú igbó nígbó kán lè rí létà, kán lè rí lè rẹ ta. Wọ́n á lè ṣe sàárè sínú igbó lọ́hùn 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 lọ́pọ̀lọpọ̀ máìlì tó epo lè ẹ̀dẹ̀ débẹ̀. Kí wá là ń lé? Kí ló ń lé? Kí ló ń lé lọ́tún tó lè dúró lé, tó lè sùn, tó lè jẹun? Ẹ̀yin ee, mò ń lè fàṣẹ o, mò ń lè fàṣẹ o, mo fẹ́ send owó o, mò ń lè fàṣẹ o, mo fẹ́ kọ́lé o. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tó yẹ pé ẹ tó súnmọ́ tẹjọ́ sùn lórí bẹ́ẹ̀dì gan kò ní lè wá sùn tí ọ́ ń bi tọ́ ọ bá wà ń gbà ń asán lásán. Ee, oníwàásù ó ní asán lásán, vanity upon vanity, all is vanity. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ń bọ̀, ń bọ̀ lékele báyìí, kí ló sọ náà ń bọ̀.
Tó torí ẹ̀rọ kan fi ó gbowó lálẹ́ kó fi dábùbà lórí ọkọ bá mú àrùn kárùn ló fi jèrè bọ̀ lọ́rọ́ bá lè jáde.
Ló mú kígbe yé yé yé, ẹ bá ń dá sí.
Ohun tí dọ́kọ̀ dágbé sí.
Orí ọkọ ló mú mi.
Kọjú ẹ sí mi.
Jẹ́ kí n rí ẹ, ìwọ ìyàwó oníṣekúṣe.
Ọjọ́ ọjọ́ kan wà tó yẹ pé ìṣekúṣe tó o bá ṣe gbẹ̀yìn, òun náà ní last one. Ṣé wọ́n ronú ọjọ́ òun? Mo kàn rí kinní òun lórí péèjì mi ni mo wá wò pé áá, ẹ tó jókòó kọ kinní yìí ọlọ́pọlọ o.
Jẹ́ kí n rí ẹ.
A lè máa rí pé kọ̀sẹ́ tó fẹ́ kú, nobody want to kú. Ṣùgbọ́n ọjọ́ ọjọ́ kan ń bọ̀ téyín tó fi ń wó ẹran tí ò ní lè wó ẹran mọ́, wàá gbà bẹ́ẹ̀ tipátipá, by force.
Tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ mo lọ́jà. Olórí ọ̀gá onímọ̀ ìwà.
Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tó yẹ pé èrò tó rò pé wàá ṣe lọ́la kò lè fulfill ẹ̀ mọ́. Èrò tó rò pé wàá ṣe lọ́la ò lè fulfill ẹ̀ mọ́, tó yẹ pé inú ẹ lèrò yẹn máa gbẹ mọ́. Àbáyé tá a wà yìí náà kọ́. Mo rántí ìgbà tá a wà ní primary school àtìgbà tá a wà ní secondary school. A ní, "Hey you, what do you want to become in the future?" Àwọn àbọ̀ta. Me, I want to become an engineer. Me, I want to become a doctor. Me, I want to become a pilot. Me, I want to become a president. Hey! Táàmù kò sẹ́ni tó ti mọ nǹkan tí sòun gbà ọ́ tí mọ ibi táyé kọ sí ọ. Ọ̀pọ̀lọpọ̀ I want to become president nísìnyí. Bóyá tí sànà ṣe lọ́wọ́ ẹnu kíláàsì àwọn ọ̀dà ajímẹ́fun. Ọ̀pọ̀ I want to become a pilot. Bóyá kàbúkàbú náà wà. Ọ̀pọ̀ I want to become an engineer. Bóyá ọ̀pọ̀lọpọ̀ nù wọn iṣẹ́ factory náà ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọjọ́ ọjọ́ kan bọ̀ tó yẹ pé èrò tó rò pé ń ó ṣe lọ́la òun ò tiẹ̀ nílé ò tiẹ̀ nírántí ẹ̀ mọ́ ọ́ ti lọ ń gbà òun.
Orí adé kì í sùn. Ó yá kárẹ̀lẹ̀ ilé bàbá ẹ̀. Orí adé kì í sùn ta. Ó yá èjì bí èjì, èjì bí èjì, ẹ̀ta mẹ́ta, ẹ̀rí wọ̀rọ̀.
Ẹ má jẹ́ ó dùn yín o, ẹ má jẹ́ ó bí yín nú. Òru àláyé náà pè é lórúkọ tó ń jẹ́. Ọjọ́ ọjọ́ kan bọ̀ àtọ́ máa refer sí ẹ as late. Ọjọ́ ọjọ́ kan wà tó máa refer sí ẹ as òkú. Ọ̀fẹ́ gbọ́, àwọn èèyàn ọ̀fẹ́ gbọ́, àwọn èèyàn ọ̀fẹ́ kú. Ilé ayé dùn. The ayé is very very sweet. Nobody want to die here, but everybody want to go to heaven. Kò sẹ́ni tó fẹ́ kú. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tó yẹ pé wọ́n máa ní òkú ẹ̀ wà níbì kan, òkú ẹ̀ wà níbì kan, òkú ẹ̀ wà níbì kan. Ọjọ́ ọjọ́ kan náà ni. Kí ló ń ṣe sílẹ̀ fún ọjọ́ táwọn yìí? Ayín, kí ló ń ṣe? Ìwà wo ló wù? Ṣé o ti fàyè rẹ̀ fọlọ́run? Ayín.
Ọláyínká ti kú kò sẹ́ ń parí lọ́rọ̀ ẹ̀. Mi ò jẹ́ gbàgbé. Ọláyínká ti kú. Ẹ bá mi kí tó yẹ dáadáa. Àìrà òun.
Mo sọ́lẹ̀ kan wọ̀n ti ẹ̀ rántí pé ẹ tó kọ ọ̀rọ̀ yìí tún kọ́nú ẹ̀ náà. Ọjọ́ ọjọ́ kan wà tó yẹ pé wọ́n wàá lè gbé ọ síbì kan tá ń pè ní sàárè. Wọ́n wàá dá ọ́fíìsì bọ́ nìkan lẹ́ẹ̀mbẹ̀. O ti kọ́lé 20, o ra mọ́tò 30, o láṣọ 10 million, o ní bàtà uncountable, o ní 10 trillion nínú àkáǹtì. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tán lè gbé ọ tó pé wọn nìkan lọ́mọ gbénu sàárè, wọ́n máa sọ létí ẹ tẹ́lómi, wọ́n máa náwó òun ẹni ọmọ bó ṣe lówó, wọ́n á máa jà lérí owó rẹ̀. Alẹ́ kúmùláì. Ó yẹ ká máa sọ fún wọn wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ohun tó jẹ́ tiẹ̀ máa máa sọ. Ọjọ́ kan, èmi àtìyàwó mi ń wa mọ́tò lọ, àwa mọ́tò lọ. Wọ́n dá ní kí wọ́n kàn á sọ pé ṣé o mọ̀ pé gbogbo nǹkan tá a nílé ayé yìí ló wà nínú mọ́tò yìí? Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ọmọ ìwọ tó ń wò mí wọn ọmọ bẹ́ẹ̀. Bó o ṣe jókòó òun, bó o ṣe wà òun, gbogbo nǹkan tó yẹ pé tó jẹ́ ti tiẹ̀ òun ló ń bẹ lára rẹ. Bó o ṣe wà òun, bó o ṣe dúró òun, nǹkan tó jẹ́ ti tiẹ̀ òun ló wà lára rẹ. Aṣọ tó wọ̀ òun, òun nìkan ní ti tiẹ̀ o. Oúnjẹ tó ti jẹ sínú, òun nìkan ti tiẹ̀. Oorun tó ti fúnra ẹ sùn, òun nìkan ti tiẹ̀.
Ẹyin ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ibi iṣẹ́ náà lọ làwọn èèyàn gbébọn náà wá tàbọn síbẹ̀. Wọ́n ní mílíọ̀nù l'account, wọ́n ní bílíọ̀nù l'account, wọn mọ̀ páwọn máa bá lọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, inú ìjàmbá mọ́tò ló bá lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ilé ló wó pa wọ́n bí táwà. Kí wá ló dé tó ní tọ́jú ara rẹ? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ bá ní jẹun báyìí, wọ́n ní ẹ máa dánwó adúrò owó yẹn lérí oúnjẹ. Kí ẹ pé tóbi ò bá pa ọ̀tọ̀, ebi ń pa ọ́, ṣùgbọ́n ó wò pé ọ̀fẹ́ rè kọ́lé kan síbì kan, ọ̀fẹ́ rè ṣe gbá síbì kan, ọ̀tọ́jú ara rẹ, ọ̀tọ́jú ẹ̀ tiẹ̀. Ọjọ́ ọjọ́ kan, iná sunlẹ̀ lẹ́yìn asusu jẹ. My dear brother Kingsley Obi Amadi, I can see you. That's my oga, my oga for destiny, my oga, my oga on top. I can see you. Kingsley Obi Amadi, welcome to the show. This is Sowonyara from Dayo Agboola Radio TV. Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun, bóòlù ní ó ti rí, bóòlù alẹ́ òní ó ti rí, ó máa ta lẹ́nu, ó máa ta lẹ́nu pẹ̀lú Prince Mike. Yes, Prince Mike, ó máa ta lẹ́nu lónìí. Ọmọ Balógun Entertainment, mo rí yín o, ẹ kú àbọ̀.
Máa ṣeun gbádùn yìí fún ẹ. Máa bólúbólú. Property developer. Bàbá mi wálé kan ní North London, ní South East, East London. Èmi ò jẹ́ gbádùn. Báyọ̀ Agunbíadé. Èmi ò jẹ́ gbàgbé bí Agunbíadé. Gbogbo ẹ̀dá connection nílùú London. Mi ò jẹ́ gbádùn. Fẹ́ǹsì fẹ́ǹsì. Ẹ bá mi kí Gbẹ̀ngà ìwé àbúrò ìwé l'Amẹ́ríkà tèmi nìkan. Ẹ bá mi kí Charles Okonu yẹn.
Ọjọ́ ọjọ́ kan ń bọ̀. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tó yẹ pé gbogbo tó o fẹ́ràn nílé ayé, mọ́tò ni o, ilé ni o, aṣọ ni o, owó ni o, ó máa wò wọ́n báyìí, ọwọ́ rẹ gan ò lè kàn án. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ìyàwó tó fẹ́ràn ju, àbọ́kọ rẹ tó fẹ́ràn, àbọ́mọ rẹ tó fẹ́ràn ń ọ pàdé wọn báyìí, ò lè hug wọn. Ẹnìkan lọ́kọ́ èmi kọ́ mo kọ́ ẹ wọ̀ pé bàbá ló ń ta kí bàbá ló ń ta ń sọ yìí, èmi kò ronú débẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó kọ kínní tó send ẹ̀. Ó yẹ ká mọ̀ rárá wa létí bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ wà àwọn tó fayé lẹ̀ nígbà ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wà àwọn tó fayé lẹ̀ nínú plane Ethiopian Airlines, ẹ wà àwọn tó fayé lẹ̀ nílé tó wó pa àwọn èèyàn lẹ́kọ̀ọ́, wọn mọ̀ pé àwọn máa lọ bẹ́ẹ̀. Bóyá lòmíì ti ní bílíọ̀nù l'account báwọn pé by the time I get that, I build that palace, I build that estate, I build kìnnì kan. Ẹ̀tọ́ ọmọ nínáwó rẹ time tó wà nílé ayé, kí ló dé tó fowó yìí kó fáwọn ọmọ aláìní yá? Time tó wà láyé, kí ló tó fọ àwọn owó yìí kó fi fún àwọn aláìní? Time tó wà láyé, kí ló tó fọ àwọn owó yìí kó fi tún orílẹ̀-èdè rẹ ṣe, kó fi tún agbègbè rẹ ṣe, kó fi tún ẹbí rẹ ṣe, kó fi mọ ẹbí, kó fi mọ̀ rẹ́? Kọ́láwọlé Òdúwálé, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Kọ́láwọlé Òdúwálé, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yá yẹn rèé. Ìgbà míì máa ń wà tá a máa ń lu pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní pàpá. Tá a bá ti gbá pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a gbá ní pàpá, yóò ta bálejò, yóò ta bọ́nílé. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà lóye pé tá a bá ń sọ̀rọ̀, àmọ́ báwa gan wí ẹyin àwọn àṣọ pé àbí sọ ni bíi pásítọ̀ ní pásítọ̀ tó yẹ pé òun kò wà dáadáa, ó sì wà ń píríṣì ẹ̀ ṣọ́ọ̀ṣì, yọ̀bára ìwí, yọ̀bára ìwí. Adétiléwá Tóyìn Ṣọ́mádé, my BP, bó o ní? Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ BP mi nù ń gbà mo wà ní OAU, ní ọba àwọn yunifásitì. Màmá wípé ẹ tí ò bá lọ sí OAU kò tí ì lọ sùkúù, ẹ tí ò lọ sí OAU kò ì lọ sùkúù. Pé kò rèé ṣe course ọ̀sẹ̀ 2 ní àwọn crash course, àwọn diploma course ní OAU. Adétiléwá Tóyìn Ṣọ́mádé, musicologist lọ́mọ ẹyin, ẹ wá wọn lọ sí University of Ibadan, àwọn lecturer kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù. Ẹ kú àbọ̀ orí ètò Ṣọwọ́nyá náà lẹ wọlé sí o. Mo ní lónìí à ń yẹ ọjọ́ kan wò, ọjọ́ kan táwọn èèbó ń pè ní one day, táwùsá ń pè ní danaraya, táwọn Ugbo ń pè ní otu ngwọ́wútọ̀ì, táwọn Chinese ń pè ní tọ̀hún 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 tọ̀hún. Ó dáa. Wọ́n tún kọ́ síwájú o, wọ́n ní ọjọ́ kan ń bọ̀ tó yẹ pé ó di èébì imú rẹ mú tó tiẹ̀ ń lè mí síta. You hold your breath and you no be able to breathe it. Ó kọjá, be careful. Kẹ́mi ẹlẹ́yìn ọ̀dọ́lé Ògidì Olú, borí yín o.
Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹgbọ́nrin, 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 ẹgbọ́nrin tó ń kọ, ẹgbọ́nrin tó ń kọ. Ọláyẹmí Ọmọláyọ̀ Kazeem, mo kí yín. Ilé ayé ìkan èé.
Àwọn tá ò tí lọ ká. Tí mo bá jí lówùúrọ̀ kùtùkùtù, máa lórí mi o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi mo dúpẹ́ o. What shall we do today?
Ó yá.
Today o, I will lift up my voice in praise.
Ah. Kúrò ń bẹ̀. Chop the life of your head. Mo rántí ìgbà mo wà polytechnic. Mo lọ́rẹ̀ẹ́ kan apolúkọ ẹ̀ ní chop life. Jayé. Jayé orí ẹ, chop the life of your head. Jayé orí ẹ, chop the life of your head. Àbí? Kéèyàn bá ti ń jẹ́ jayé, ẹjọ́ jayé o. Téèyàn bá ń jẹ́ jọlá, ẹjọ́ jọlá. Téèyàn bá ń jẹ́ jọrọ̀, ẹjọ́ jọrọ̀. Ẹ́. You alone are worthy, Lord.
You alone are worthy, Lord. You alone are worthy, Lord. You alone are worthy, Lord.
You be faithful, Lord.
You be faithful, Lord.
You be faithful, Lord. From the ages past.
That is why your name
Olórúkọ ńlá
is forever.
Ọ̀dà lórí ọ̀rọ̀ tá a wà náà. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Orí rẹ̀ náà la wà.
You be faithful, Lord. From the ages past. That is why your name olórúkọ ńlá.
Wọ́n ní ọjọ́ ọjọ́ kan ń bọ̀. One day, one day. Ó wàá di ẹni tó yẹ pé ó máa wà níwájú ìdájọ́. Tọ́wọ́ àmọ́ defend ara rẹ. Ọmọ defend ara rẹ. Mr. Lágbájá, kí ló dé ní ọdún 1844 tí o lọ sí ibi báyìí, tí o mú owó tí ìṣòwò lówó tí ìṣòwò ẹ, tí o kó pọ̀ mọ́ owó ẹ, ó wàá máa defend ẹ̀? Mr. Lágbájá, kí ló dé tí orí baba ló ń ta tí ò lówó lọ́wọ́ tó yẹ pé ọmọ òkú ọ̀run ni, tí ìwọ kò fún ní owó, ó wàá máa defend ara rẹ? Ẹ Mr. Lágbájá, kí ló ṣe é tí o lọ ra limo, tí o ra Bentley, tí o ra àwọn ọkọ̀ tó le, tí ìwọ kò fún baba ló ń ta nìkan bẹ̀? Ọjọ́ ọjọ́ kan ni, one day, one day náà ni, ọjọ́ ọjọ́ kan ni ló máa pàdé ara rẹ. Bàbá gọ̀dọ̀ wá dúró báyìí, wọ́n pé àwa organist àti wà ń bẹ́ àti mọ̀ set àwọn play organ àdúró ń bẹ̀ pé kí ló ṣe é tí o rí organist yẹn tí ìwọ kò dẹ̀ ra organ tí ó pọ̀ fún? A lè mọ̀ pé léré, ká mọ̀ pé léré, ọjọ́ ọjọ́ kan ń bọ̀. What are you doing with your one day?
Sunday ìkọ̀lé kìí ṣàmìlẹ̀ ó ṣàmà gbẹ́ kọjọkọjọ tó bá bú ẹ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àlẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá rìn lọ tẹ́ iṣẹ́ bàbà lé wa lórí, à lè kú òbẹ̀ pé kú òbẹ̀ kú òbẹ̀. Tí a bá rí èrà tó rìn lára wa, ẹ̀ àgbẹ̀ kúrò. Ẹlòmíì bóyá yọ̀rọ̀ kékeré ló kọjá, ẹ̀ I hate this, I don't like this. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí iṣẹ́ ó bù ọ́, iṣẹ́ ó bu ẹnu rẹ, ìdí ó máa jáde ńbẹ̀ tó ò sí nǹkan tó ṣe, ikán bẹ̀rẹ̀ sí ní jẹun tí ò sí nǹkan tó ṣe. One day ní, one day ní. Ṣùgbọ́n gbà tó wà nílé ayé, kí ló ṣe? Ọ̀rọ̀ tòní ó le àbí? Mo ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a bá lù pàpà ni o, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù pàpà ni. Bó ayé ta bá lè jò ló ń ta bó nílé, ó ń ta bẹ́ẹ̀ mi náà mo yẹ sọ̀hún. Bí òjò ni òjò bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá, everybody ló máa pa. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nù. Ọjọ́ kan ẹ mọ̀ rántí ẹ̀, one day, ọjọ́ kan, ọjọ́ kan.
Ẹ bá mi kí barrister tí mọ́sí yẹ mo bá ròde solicitor. Mi ò jẹ́ gbàgbé títí láyọ̀ yé mo bá ròde màmá àbèjì.
Ẹ wò ó, ẹni tó kọ kínní, ó ṣe research yẹn ó pọ̀.
Èèyàn tinú ayé fẹ́lẹ́ yẹ mo bá ròde ó fọlọ́.
Ọláyẹmí Ọmọláyọ̀ Kazeem, orí yín o.
Kẹ́mi Ẹlẹ́yìn Ọ̀dọ́lé Ògídì Olúmọ̀kí yín. Wọ́n ní ọjọ́ ọjọ́ kan wà tí wọ́n máa pè ẹ́ tó tiẹ̀ gbúdọ̀ sọ pé ò gbọ́, wọ́n á pè ẹ́, wá dáhùn. Bàbá God á pè ẹ́, wá dáhùn. Ìgbà lọ́wọ́ fèsì bóyá ọ̀run rere lọ́ ń lọ ní àbọ̀run àpáàdì. Wọ́n ní ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí wọ́n pa ẹran tọ́pẹ̀lọ́ pa ìyàwó lọ lọ́jọ́ mi jẹ́ ń bẹ́ẹ̀. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀. Ẹ wo, ẹ jẹ́ sáré wo yàrá kéde sí ń bọ̀. Ẹ jẹ́ ń ṣe é lò sí wọn ní yàrá kéde. Ẹ lóun bẹ́ẹ̀ ń wo ẹ lẹ́ bẹ́ẹ̀ ń ṣé wà bẹ́ẹ̀.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí. Sọ́wọ́nyá. Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ Ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Sọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgún ọ̀sán ògiri gbígbẹ ni. Sọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your big planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, they are wonderful. Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your big planning. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, bàbá nìyẹn, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Ló ta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò.
Rédíò TV. Ó yá yìí o, ètò tó lóyin ládùn polówó ọjà, kájé bùbàjẹ́ polówó ọjà tàbí ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Ó yá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́, Dayọ̀ Agboola rédíò TV. Ó yá yìí o, ètò tó lóyin ládùn polówó ọjà, kájé bùbàjẹ́.
Etí ilẹ̀ ṣáàfin gbọ́, ojú ilẹ̀ ṣáàfin òkè àgbà táyà.
Pasuma rèé, Pasu Party. Adébọ̀ Àlùkò King, mo rí yín, ẹ kú àbọ̀.
Orí kọ́kọ́rọ́ ilé orin.
Ọ́. Ọ́.
Kọ́kọ́rọ́ ilé odò. Èmi ò fi sílẹ̀ fún wọn lò. Bóyá ẹ ló ta wọn lára o.
Mo ní kẹ́ ẹ má gbàgbé pé nírọ̀lẹ́ òní láago 5, Hot Vibes.
Ilé tí o.
Àwọn orin tó kọjá bẹ́ẹ̀ tó gbóná pẹ̀lú Ayọ̀túndé Ayọ̀dìran láago 5 lónìí. Ẹ̀tẹ̀ wà Nàìjíríà, aago 10 ni. Ẹ̀tẹ̀ wà UK, aago 9 ni. Ẹjẹ́ wa yẹ́sìkẹ́.
Àrídùnnú làlà bí Pasuma fáwọn tèmi. Egúngún ìlú jura wọn lọ. Àdìo ní fújì jura wọn lọ.
À ń sọ̀rọ̀ nípa ọjọ́ kan. Mi ò rò pé mo lè kà tán táàbí parí ètò lónìí. Ó dá ẹjẹ́ wò bóyá lè gbìyànjú ẹ̀. Bí ìṣẹ́jú 7 la ní sí i. Tó bá dijọ́ Monday, a máa continue ibi tá a bá dé. Ṣùgbọ́n ẹ má gbàgbé, bóyá ń jọ Monday àwọn tó wàá mú kọ́lọ̀ ń dá gbogbo wa sí. Ká péjú pàdé ń jọ Monday lórí ètò Ṣọ́wọ́nyá. Ẹlẹ́dúpọ̀ ní Friday. Thank God it's Friday. Ẹ̀yin, mo kú gbogbo ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ wa lónìí o. Mo kí yín, ojú tẹ́ fi ń wò wá yẹn ò mọ̀ ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Àwa lámọ̀ wá ìyá mọ̀ bá o. Gbogbo ire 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 tẹ́ ń wá ìdí ní ò máa jẹ́. Paso pọ̀ sókè.
Fọkànbalẹ̀ Alábí Pasuma mo fi kọrin. Confidence làwọn nílùú lẹ́yìn ìgbèlú lọ. Làwọn tẹ̀mí bá pè mí ọ̀. Bàbá ti rí mi dáńdájà ẹ̀ Paso. Òkú kálẹ̀ Tolúlọpẹ́ o. Èèyàn làbí àmà wà ìdìbò ra òkun o. Tolú náà rẹ̀ o. Àyàmú Báṣírù l'Atlanta. Ìlú Georgia mi ò ṣe Tolúlọpẹ́.
Táíwò Babájídé, mo rí yín o, ẹ kú àbọ̀.
Ó máa kó àdúró ti.
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan láti UK, mo lẹ́yìn náà. Bàbá tí a Professor Edward Sẹ́dúòkè, ẹ kú àbọ̀ sórí ètò. Àwọn professor wa nìyẹn, ọmọ wọn ní Badagry, àwọn bàbá wa nìyẹn, ẹ kú àbọ̀. Kó mẹ́ẹ̀.
Àkúnlé Obama o. Alábí mọ́lẹ̀ òkúnlé. L'Amẹ́ríkà ẹ̀yìn òkúnlé o.
Adéwálé Ọlọ́lá.
Ẹ̀yin ti Yankee.
Ó ní bàbá nìyẹn, ọ̀rẹ́ mi kan báyìí.
Alábí wẹ́sẹ̀ ẹ̀yìn lọ́wọ́.
Ìlú bàbá ìlú.
Every time, lábàáyíká òkúnlé mo show appreciation lábàáyíká òkúnlé.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó. Ẹ jẹ́ pàdé lórí ètò wa, ètò yìí ní Hot Vibes pẹ̀lú Ayọ̀túndé Ayọ̀dúnrún láago 5 lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ijó ló wà ńlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àlùjó tó kí bóbó wọ́n wà ńlẹ̀. Ǹjẹ́ tí nígbà náà tá máa pàdé, ẹ jẹ́ pé bàbá wa Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ ká máa parí ìsìn yẹ́sìkẹ́.
Jẹ́jẹ́ jẹ́sì mọ́ ló ṣe máa ń dájà.
Ó máa ró, ó máa ró, ó máa ró.
Tóró kankan kankan.
Ó máa ró, ó máa ró, ó máa ró.
Oró kankan kankan. Agogo ayọ̀ ó máa ró.
Kó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.
Níbi gbogbo tí mo bá wà, kó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, kó máa ró. Àti káàkiri àgbáyé, kó máa ró.
Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Àní kóró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Ilẹ̀ òní kó mọ́ kó máa ró.
Ó dàbọ̀, síyà love you, ó dìrọ̀lẹ́ jápàdé.